Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yes, merciful God, thank you. Ẹ̀yin ìyàwó mi, ẹ pọ̀ gan lórí kinní, lórí app yìí. Ah, báwo mo ṣe fẹ́ ṣe é? Àwọn ìyàwó méjì tó dẹ̀ wà nílẹ̀, tẹ́ ẹ bá ti lè gbà condition tó bá fún yín, torí mi ọkọ wọn gan, wọ́n máa ń gbé condition fún mi. Gbogbo yín ni mo fẹ́ fẹ́. Èmi lọ́kọ obìnrin, èmi ọkọ opó, èmi ọkọ arúgbó, èmi ni second Àgbàlá Gabriel, ọkọ arúgbó, ọkọ ọmọge. Gbogbo yín lẹ fine. Ẹ̀yin náà imagine, ẹ wo gbogbo most of yín, ẹ sí nínú fake profile, ẹ gbé mebo sójú. Èèyàn tó bá fi onímebo ṣe role model, òun náà practice mebo. Ẹ gbé mebo sójú. Ẹ jẹ́ ká máa continue ọ̀rọ̀ wa, àákọ́ máa yà, àá máa fi bára wa ṣeré lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn ìbejì yìí, òkété, ǹjẹ́ o mọ̀ wípé àwọn ìbejì yìí máa ṣe bí ìyá fún wọn, kò lè dàbí ìyá níbi tá a ti lè rí ìyá tó bí ọmọ ẹ̀ kò lè fọwọ́ kàn ní àwọn éèjì kan, éèjì táwọn ọmọ yẹn wà. Bọ́ bá gbé wọn fún èèyàn kan pé kó máa bá wọn tọ́ wọn, tó bá rí pé ojú pa fírí, á pa bàrà bọ̀ àwọn ọmọ yẹn. I'm telling you, ohun tí gbogbo wa lè tá a lè imagine ni ohun tó lè ṣẹlẹ̀ ní. Ohun tó lè ṣe kí ni, ohun tó lè ṣẹlẹ̀, ohun tó lè happen ní tó lè happen dáadáa ni. Òkété, as I was saying, ìkíní, kò sí ohun tó ń jẹ́ oyún, because IVF tẹ́ ṣe, as nǹkan tí mo gbà, tí mo gbọ́, wọ́n ní kò wà successful, but ìwọ ò fẹ́, o fẹ́ pretend bí ìgbà pé nǹkan yẹn ṣẹlẹ̀ later, bóyá wàá wá sọ wípé ah, ọ̀tá ẹ lù sí, ọ̀tá ẹ lù sí kinní yẹn fún ẹlòmíì, torí ìwọ òun kì í gbà wípé o lù sí nǹkan ọ̀ǹtìgbà tí ayé bá sọ wípé o lù sí ẹ̀. Ìwọ lè fi family kan sínú ìbànújẹ́. Ìwọ lè fi family kan sínú ìbànújẹ́ kó wá máa rejoice. Àbí gbogbo yóò rí? Hello? Ìwọ lè máa pa ẹbí, àwọn ẹbí kan lẹ́kún. Tí wọ́n dẹ̀ sọ pé o fẹ́ ní ìdùnnú. Ìwọ lè máa bà àwọn kan lójú jẹ́ tí wọ́n bá fààyè gba òkété wípé kí ìyá ìyá àbèjì lọ ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap ní TikTok yìí, 9 9 9 something láwà látàárọ̀. Ó yẹ ká tètè wà bí 10 kínní. Ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Precious MJ nìkan ló ń bá wa power tap ni mò ń rí, àti kí lórúkọ ẹ̀jẹ̀ mi yìí? Ẹ̀jẹ̀, ẹ máa bá wa power tap. Now, ó wá ń lo kíní yẹn láti lè fi ṣe kíni, láti ó ti mọ̀ pé owó ò yọnu mọ́ everybody, kò sẹ́ni tó fẹ́ gbé ara ẹ̀ wá. Ó fẹ́ lo ara ẹ̀ láti máa fi ṣe content. Yes, ó dáa. Àwọn tó o ti lò fi ṣe content, tó o ti fi wá owó sí àpò ra ẹ̀, ìdùnnú wo ló ti fi sí inú ìdílé yẹn? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ṣe ń wọlé, ẹ má bá wa power tap, power tap, power tap, power tap. Ẹ jẹ́ kí tapping yẹn, ẹ jẹ́ ká gbé wọ bíi 20K. Ẹ jẹ́ kó lọ sókè. Ẹ̀yin tẹ́ ń dá, tẹ́ ẹ̀ náà ń ra nǹkan ẹ mọ́, ẹ̀yin á wò wípé ẹ kúkú sanwó fún ẹ wò wípé ẹ kúkú sanwó fún. Ok, ẹ rà láti Amẹ́ríkà, ẹ send ẹ sí ní UK, ó lè padà bóyá ẹ mọ̀ ní o. Mo mọ̀ pé ẹlòmíì inú yín, ẹ̀yin rò pé bẹ́ẹ̀ ló ṣe rí, ó máa padà lọ tà ní àwọn Amazon, torí kò di ìgbà wo ló di ẹni tó ń polówó fún Amazon tó wá ń gbé kinní Amazon sórí kinní? Gbogbo yín dẹ̀ tí mo bòkìtì ṣe ń rò, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe tí gẹ̀ẹ́tì ẹ̀ lájọjọ́ yìí. Torí ẹ̀ mo sọ pé ó ti kó orí yín sí inú kòlòbó. Ó ti kó orí gbogbo yín sí inú kòlòbó. Hello? Ẹ ń gbádùn ṣé? Ẹ ń gbádùn? Ẹ ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí ṣá? Ẹ̀yin létí gbọ́ wa. Irú nǹkan tó ṣẹlẹ̀ nínú fámìlì ìyá àbèjì, ṣebí tó bá tẹ̀nu fẹ́ ran àwọn bàbá àbèjì yẹn lọ́wọ́, ohun tó náà ti ṣe fún wọn, ó yá wá wí sáyé. Inú history, bẹ́ẹ̀ bá máa sọ̀rọ̀ àwọn ìyá àbèjì pé bọ́yì dá wọn láre, ẹ̀ sọ̀rọ̀ transparency. Ó ṣàfetí gbọ́ gbogbo bí ẹ̀pà gbẹ́yìnmí ká ṣe jáde, wọ́n yìí ṣàlàyé wọn kíní ẹ̀ lánàá. Kàbírù, ó gbọ́dọ̀ má gbé ẹnu sí ọ̀rọ̀ yẹn padà o. Ẹnu àpò, o ò gbọ́dọ̀ má gbé ẹnu. Wàá rí i pé èmi máa ń fẹ́ fi, mo máa ń fẹ́ wú ọ̀rọ̀ jáde lẹ́nu tiwọ́, torí ìwọ fún ara ẹ mú òótọ́ ń tà ṣe sọ lánàá títí nìyẹn. So kó o wá sọ bóyá àrẹ́ǹjì owó tún lọ ṣe. Ẹ ṣáà ti rí àwọn kíní ìgbà tí ìyá yẹn tọrọ ẹ̀rọ lọ́gì tó ń install ẹ̀. Ẹ ṣáà ti rí àwọn yẹn náà, ẹ ti rí àwọn yẹn náà bó ṣe ń install ẹ̀. Ẹ rí oko tí bọ̀bọ̀ yẹn fẹ́ dáko sí, ẹ rí àwọn ṣọ́ọ̀bù, ẹ rí jẹ́nẹrétọ̀ tó gbà, àbí? So àwọn nǹkan wo ló wá ṣe fún bàbá àbèjì? Má ṣàyìnmọ̀ wípé ìwọ ló jẹ́ kí wọ́n lé bàbá àbèjì níbi tí ó ti ń ṣiṣẹ́ o. Bàbá àbèjì ò níṣẹ́ mọ́. Bàbá àbèjì kò ṣiṣẹ́ ní ọgbrómà mọ́.
Látìgbà tí ẹni tó kọ́kọ́ gbé wọn wá tó fi dọ́dọ̀ títí ẹ náà, kí ni nǹkan tó fi wọ́n ṣe ju wípé o fi wọ́n ṣe content lọ? So tó o bá ti fẹ́ lò wọ́n láti fi bá ìdílé ìyàwó jà, wàá fún wọn ní ẹ̀gún, torí tó o bá ti fún wọn lówó tó fẹ́ fún wọn tán, o ò ní lè rí wọn lò mọ́, wọ́n á ní agbára lórí ẹ. Now, òkété, ibi tí àìní ojú tiẹ̀ tó bá ẹ dé, àwọn ẹ̀mí kan ti ṣòfò dànù. Tí wo ò bá ẹbí wọn, tó ò bá wọn kẹ́dùn, ó wá ń ṣe ṣó, ó wá ní ẹni tí ò bá láìkí ẹ. Ṣáwọn tó o ṣe bàjẹ́ sí ìdílé wọn, ṣé Fọlá, ṣé o fẹ́ sọ fún mi pé Fọlá máa láìkí ẹ ni? Wọ́n ní ẹni tó bá rúre ló máa sọ re. Wọ́n ní ẹni tó bá rúre ló máa ṣe kíni, ló máa sọ dáadáa. Ó mọ̀ pé gbogbo nǹkan títí ẹ, ìwọ máa fẹ́ wàá rí i pé ọbẹ̀ lọ bí gbogbo bó ṣe ń ṣe yẹn, à ń wò wípé kó ṣá lè rí nǹkan jẹ, oúnjẹ ti tán lé. À ń wò wípé kò sí nǹkan kan tó fẹ́ jẹ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ra nǹkan tẹ́ fi ń ṣọwọ́ sí i, tó bá kúkú fẹ́ sọ fún yín nǹkan tó yẹ kó sọ leléyìí. Ẹ̀yin tèmi, mo nídìí nǹkan báyìí. Ẹ̀yin tèmi, ẹ fún mi ní nǹkan báyìí. Ohun tẹ́ bá ti wù yín kẹ́ ẹ máa fún mi. Fira ẹ ṣe content, àmọ́ pé ó ti ń fira ẹ ṣe content already, but wrong content ló ń ṣe. Peace, thank you for the like. Thank you for the like. Good morning. Wrong content ló ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò pé ń ra nǹkan, tẹ́ ń pariwo Amazon, Amazon, Amazon ò sọ nǹkan kan. Ohun tẹ́ ń rà ń bẹ̀, ẹni tẹ́ ń bá dì, ẹ̀yin ò mọ̀, òun mọ̀ bó ṣe ń mú yín. Torí ẹ fetí ra yín gbọ́ níbi tó ti sọ fún Ṣọlá ńpẹ́ máa sanwó òun kú ni, wípé òkú kì í sanwó pósí. Gbogbo yín lẹ fetí ra yín gbọ́, ẹ ò gbé yín lọ síbi kankan. So àwọn kan sì lè wá wà tọ́ọ̀ ní mọ bí nǹkan ṣe ń rò. Ní abroad yẹn, tó jẹ́ wípé àwa tá a wá wà ní Libya ń bí látúnṣẹ̀ṣẹ̀ wá enlight yín. Gbogbo yín náà ò láìkí tó ń ṣe. Ṣùgbọ́n gbogbo yín fẹ́ ẹ fẹ́ dàbí pé ẹ fẹ́ tẹ́ lọ́rùn dìgbà tí ayé ẹ̀ máa fi bàjẹ́ pátápátá. Ẹ fẹ́ tẹ́ lọ́rùn di ìgbà tí ayé ẹ̀ tó máa fi bàjẹ́.
Gbogbo àwọn nǹkan tó dẹ̀ ti ṣẹlẹ̀, bó ti ọ̀rọ̀ yá àbejì ni, gbogbo àwọn kinní yẹn, ẹ̀yin fúnra yín ẹ lọ reverse padà pé message gbogbo nǹkan tí ẹ gbé fún òkété, èwo ló deliver fún yín? Èwo ní òkété, èwo ló deliver fún yín? Kò sí nǹkan kan tó deliver fún yín. Á lo gbáǹkó owó tẹ́ ẹ ní ẹ dá fún, tẹ́ ẹ ní kó lọ fi ṣe kíni, tẹ́ ẹ ní kó lọ fi sue Ṣọlá l'Amẹ́ríkà, tẹ́ ẹ dáwó, àbẹ́ ẹ̀ mọ̀ pé ẹ dáwó? Ẹ mọ̀ pé ẹ dáwó, ẹ dáwó. Bosrat, ah, bọ̀bọ̀ Ṣọlá yẹn, a ní láti sue ẹ̀. Tẹ́ bá ti dé kíní, òun náà kí ló sọ fún yín gbà yẹn? Ó ní, "Don't worry, we are going to sue him. Every damn people, every kinní kan." Ìgbà yẹn ẹnu àpò àyà ẹ̀ ń já. Ẹnu àpò àyà ẹ̀ ó ń já. Toró mọ̀ wípé tó bá trace òun, fóònù yẹn ó lè ti mú kúrò. Ìgbà yẹn lẹ́rí tí ẹnu àpò tó wá ó wá wọ́nà kan tó fi ń dọ́gbọ́n ṣáìdì ẹ̀. Nǹkan yẹn náà ló sì ń ṣe di up till now. Torókété mọ ibi tí nọ́mbà ti bá òun, ibo ni owó yẹn, ibo lowó yẹn wà.